Ẹ kú déédéé wòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kú. Mo fẹ́ sọ̀rọ̀ nípa òwe kan ni. Wọ́n ní ebi kì í pa igún dọjọ́ alẹ́. Òwe ayé àtijọ́ nìyẹn. Ebi ò ní pa igún dọjọ́ alẹ́ tí igún ò bá ṣọ̀lẹ. Tí igún bá ṣe ọ̀lẹ, ebi á pa láti òwúrọ̀, á pa lọ́sàn-án, á tún pa ní alẹ́. Tí igún bá jókòó sílé or sórí igi tó wá nǹkan tó fẹ́ jẹ lọ, ebi á máa pa á. Òwe ayé àtijọ́ nìyẹn. Because some people, they are just lazy, very very lazy. Wọn ò lè ṣe nǹkan kan and they are the one that they feel they are entitled pé káwọn èèyàn máa tọ́jú wọn. Nobody owes anybody anything. Àwọn tí wọn ò mọ̀ọ́rẹ́ wà, àfibiṣólóore náà dẹ̀ tún wà nú ẹ̀dá. Kì í ṣe gbogbo èèyàn o. Because some people, little tó bá ṣe fún, I've seen it, they will say thank you. Wọ́n ti fúnyàn ní ₦3,000 lójú mi rí. Ó ń yí lẹ̀lẹ̀ ní tínú ẹ̀ dùn sí. Èmi dẹ̀ ti fúnyàn ní ₦50,000 rí tó wò pé kí ni mo fún òun. But ẹ jẹ́ kí everybody dìde kó lọ ṣiṣẹ́. Nobody owes anybody anything. Gbogbo àwọn òwe ayé àtijọ́ yẹn kò jọ mọ́ ìsinyìí o. Ojú ti là. Everybody, they are struggling to make ends meet. Àwọn míì tó yẹ pé wọ́n ní iṣẹ́ kan tẹ́lẹ̀, wọ́n ti ní iṣẹ́ méjì, iṣẹ́ mẹ́ta. Àwọn tí wọ́n struggle much and they still struggle. Maybe you inherit owó. Tó bá tiẹ̀ wá inherit owó yẹn náà, tó bá fi owó kún, ó máa ná tán ni. So gbogbo òwe ebi ò pa igún dọjọ́ alẹ́. Tí igún bá jókòó sórí ẹsẹ̀ẹsẹ̀, ebi á pa, á pa gidi ni, á pa láàárọ̀, á pa lọ́sàn-án, á pa lálẹ́. Ọlọ́run ò ní mú gbogbo wa o. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ when we are still able to work. Because tó bá yá, ara máa kọ iṣẹ́. Tó bá yá, dementia pàápàá ó lè set in, tó yẹ pé èèyàn ò ní mọ èèyàn ara èèyàn. Tó bá béèrè orúkọ èèyàn, ó máa máa wò bọ̀ ni. Ọlọ́run má mú gbogbo wa. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ nígbà tá a ṣì yàn, ká má farúgbó ara ṣiṣẹ́. Ká má jókòó sí gbogbo àwọn òwe ayé àtijọ́ yẹn. Ọlọ́run ò ní mú gbogbo wa o. Kò dẹ̀ ní fà wá sí ọwọ́ ẹni tó máa mú wa. A dẹ̀ ní fọwọ́ ara wa ṣe ra wa. Gbogbo àwọn òwe tó máa ń pa yẹn, ẹlòmíì á jókòó sílé dẹ́dẹ́dẹ́. Everyday ó máa wà lórí kọ̀ǹpútà ní, á máa ṣeré, á máa play game. Tó jẹ́ pé ó tiẹ̀ ń ṣe kọ̀ǹpútà, tó jẹ́ pé iṣẹ́ ẹ̀ ló ń ṣe is another thing. But kó máa play games, kó máa listen sí CNN news. Ìwọ ló mọ politics gbogbo àgbáyé. Wàá jókòó rápàtà. And you want somebody to bring their hard earned money kó máa fún ẹ. Kò jọ rárá o. Ọlọ́run ò ní mú gbogbo wa o. A dẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.